Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìjọba tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ di mímọ̀ pé alákòóso tuntun ló ti dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìgbéga tó rí lẹ́nu iṣẹ́ rẹ̀. Làásìgbò nínú ẹgbẹ́ òṣèlú PDP ló ti gba ọ̀nà àrà míì nígbà tí ilé-ẹjọ́ gbé ẹjọ́ kan kalẹ̀ ní òní. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹnìkan tó jẹ́ adíje dupò gómìnà ní ìpínlẹ̀ Èkó ló ti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ dímọ̀ pé wọ́n ti rí ọwọ́ tó àwọn ọlọ́pàá méjì tí wọ́n ṣe okùnfà ikú ọlọ́kadà kan. Ilé ẹ̀kọ́ gíga kan ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tí wọ́n rí ní ibi tí ó ti fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ kì í ṣe akẹ́kọ̀ọ́ àwọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù àti akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà, Sunday Oliseh, ló ti sọ̀rọ̀ dáadáa nípa Stephen Keshi. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Ọ̀tàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Arábìnrin Bianca Odumegwu Ojukwu ni ó ti fi ìdùnnú rẹ̀ hàn àti ìdúpẹ́ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí wọ́n ṣe yàn án gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ni wọ́n kéde ní àná gẹ́gẹ́ bí ẹni tí ó ti wà ní ipò yìí ní ìpele ti ìpínlẹ̀, kó tó di wípé ẹni tí ń ṣe Yusuf Tuggar fi ipò náà sílẹ̀ ni wọ́n fi yan arábìnrin náà sí ipò yìí. Alákòóso yìí ló ti wá sọ ọ́ dímọ̀ pé òun dúpẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe ìpinnu tí wọ́n fi yan òun sí ipò náà. Ó ní pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ ni òun fi dúpẹ́, tí òun sì dájú wípé òun yóò ṣe dáadáa. Ó ṣe ìlérí láti ṣe gbogbo ohun tó yẹ kí òun ṣe nípa ti mímú ìdàgbàsókè bá àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun yóò kó ipa ribiribi láti rí i pé ìlọsíwájú àti àṣeyọrí dé bá àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ní ìlànà ti èròǹgbà àkọmọ̀nà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bó ti sọ dímọ̀ pé ìrírí rẹ̀ òun ni yóò ṣe ìrànlọ́wọ́ fún òun láti ṣe dáadáa ní ipò náà. Ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí olúùlú ilẹ̀ wa Àbújá ni wọ́n ti sọ dímọ̀ pé ayẹyẹ ìpàgọ́ èyí tí ẹgbẹ́ òṣèlú PDP ṣe ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 15 oṣù kọkànlá àti ọjọ́ 16 oṣù kọkànlá ọdún tí ó kọjá ló jẹ́ èyí tí wọn kò fi òǹtẹ̀ lù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn tí Tanimu Turaki ni wọ́n pèsè àwọn nǹkan kan níbi ìpàgọ́ náà tó fìdí wípé àwọn igun kan tún takò wọ́n, èyí tí ó mú wọn lọ sí ilé ẹjọ́. Wọn ní ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ lónìí ni yóò tún máa ṣe àwọn nǹkan tó yà lára ọ̀tọ̀ nípa ti ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe adájọ́ Joseph Jonah Hada, ẹni tí ó ka gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ilé ẹjọ́ gíga lónìí, ló sọ ọ́ dímọ̀ pé àwọn igun wọ̀nyí ni wọ́n tàpá sí òfin ilé ẹjọ́ nígbà tí gómìnà Ṣèyí Mákindé òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ lọ́wọ́ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí nígbà tí wọ́n lọ ṣe ètò ìpàgọ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí ni ó ti fà á tí wọ́n fi lọ sí ilé ẹjọ́. Ní báyìí, ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí olúùlú lẹ́wà Àbújá ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn aráabí yìí ni wọ́n ti tàpá sí òfin àwọn kankan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé ẹjọ́. Ẹni tí ó jẹ́ adíje dupò gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC ní ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ọlájídé Adédìran, tí gbogbo èèyàn mọ̀ sí Jandor, ló ti kéde rẹ̀ wípé òun ti jọ̀wọ́ ara òun sílẹ̀ fún ètò ìdìbò ọdún 2027. Adédìran, ẹni tó kéde rẹ̀ yìí ní Ọjọ́bọ̀ Thursday níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn àti àwọn olórí ẹgbẹ́ náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ ní wípé ìpinnu yìí wáyé lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi òǹtẹ̀ lu Ọbáfẹ́mi Hamzat gẹ́gẹ́ bí ẹni tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà níbi ètò ìdìbò èyí tí ó wà lọ́nà.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ṣe eléyìí ní àná òde yìí. Eléyìí ni Jendor fi wá sọ dímọ̀ pé òun ti jọ̀wọ́ ara òun sílẹ̀ tí òun sì wà pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti èròǹgbà rẹ̀ fún ọdún 2027. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti rọ́wọ́ tó àwọn ọlọ́pàá méjì tí wọ́n ṣokùnfà ikú ọlọ́kadà kan ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn ọlọ́pàá méjì yìí ni wọ́n ṣe iṣẹ́ èyí tí kò bá òfin mu lásìkò tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn ọlọ́pàá wọ̀nyí ni wọ́n rí mú gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ̀bi ẹ̀sùn yìí. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọláyínká Àyànládé, ló fi eléyìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná. Gẹ́gẹ́ wọ́n ṣe sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lọ́jọ́ 24 oṣù kẹrin ọdún tí a wà yìí ní agbègbè Mọ́níyà ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ kan wípé àwọn ẹni wọ̀nyí ni wọ́n ṣokùnfà bí ọlọ́kadà yìí ṣe jáde kúrò láyé nígbà tí wọ́n gbé délé ìwòsàn. Ní báyìí, wọ́n ní wọ́n ti mú àwọn méjèèjì, wọ́n sì ti wà ní àkólò àwọn ọlọ́pàá. Bákan náà, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pa láṣẹ wípé kí àwọn ọlọ́pàá méjèèjì yìí kí wọ́n sì wà ní àgọ́ ọlọ́pàá. Ilé ẹ̀kọ́ gíga gbogbo nìṣe tó wà ní ìpínlẹ̀ Ondo, Rufus Giwa, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò sí ohun tó jọ wípé akẹ́kọ̀ọ́ àwọn ló fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ nípa bí ó ṣe pokùnso ní agbègbè kan tí wọ́n pè ní Èmùrè Ilé ní ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé olóògbé yìí tí orúkọ rẹ̀ jẹ́ Audi ni wọ́n rí òkú rẹ̀ nínú yàrá rẹ̀ níbi tí ó fi ara rẹ̀ kọ́ sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé wọ́n ṣe àpèjúwe ẹni yìí gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ àwọn ní àìpẹ́ yìí. Eléyìí ló jẹ́ kí àwọn jáde láti wá tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde yìí tí wọ́n fi léde ní òní láti ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe náà, Olúmídé Olúgbòsì, ni ó sọ ọ́ dímọ̀ pé Emmanuel yìí kì í ṣe akẹ́kọ̀ọ́ àwọn tó fi orúkọ sílẹ̀ fún ètò ẹ̀kọ́ pẹ̀lú ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Rufus Giwa ní ìpínlẹ̀ Ọ̀wọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé ẹni tí ó ní irúfẹ́ orúkọ yìí ní kò tẹ̀síwájú nípa ti ètò ẹ̀kọ́ rẹ̀ pẹ̀lú ilé ẹ̀kọ́ gíga náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé kí àwọn èèyàn dẹ́kun àti máa lọ́ ìṣẹ̀lẹ̀ náà mọ́ akẹ́kọ̀ọ́ àwọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde pé irú eléyìí ó lè máa ta epo tí aṣọ àlà ilé ẹ̀kọ́ gíga náà àbí kí wọ́n máa fi ṣi ènìyàn lọ́nà. Lákòótán, wọ́n bá ẹbí olóògbé kẹ́dùn nípa ti ìṣẹ̀lẹ̀ yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà, Sunday Oliseh, ni ó ti kọrin yìí fún ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, Stephen Keshi, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ gbajúgbajà tòótọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Oliseh, ẹni tí ó gbóṣùbà káre fún Stephen Keshi fún ìwà adarí àti akọ́ṣẹ́mọṣẹ́ àti ẹni tó ní ipa rere nínú ayé àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá àti nígbà tí wọn kò sí ní orí pápá. Olóògbé Stephen Keshi ni ó gbé ìgbé ayé tó nítumọ̀ nípa àwọn ohun mèremère èyí tí ó gbé ṣe lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Sunday Oliseh ni ó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ẹni tí í ṣe Stephen Keshi yìí ni ó fi ara jìn púpọ̀ púpọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ ẹni tí ó ṣe gbogbo àwọn nǹkan déédéé nípa ti gbogbo ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹni tí àwọn wò tí àwọn fi dàgbà ní, tí àwọn sì rí àwọn ìwà kan tí ó dá lára rẹ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwọn aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Eré o, ire kàmìtì.
Audio Jungle.